Ah! Coronavirus, coronavirus, gbèsè dé. Tí mo ti lérò pé after 14 days yìí, a máa bẹ̀rẹ̀ iṣẹ́, a máa wówó lọ. Ìjọba ọ̀nà tó fún wa ní another lockdown yìí, good 14 days extra. Ah! Owó lé. Àwọn ṣe ṣọ̀rọ̀ báyìí. Àwọn tá a tún lè yáwó lọ́wọ́ wọn náà, gbogbo wọn náà complain ni. Táwa bá ní jẹun lé mọ́ ni. Ìjọba dẹ́dá máa pín owó, máa pín oúnjẹ ààrẹ kankan. Gbogbo mo fẹ́ wá owó lọ báyìí sí. Sáà ní jẹun mọ́ lé báyìí.
Baby, good news, good news, good news.
Ah!
Good news, good news, good news, Good news.
Good news. Kí ló ṣe?
Yes. Congratulations, good news.
Good news.
Yes. Good news, good news.
Kí ló ṣẹlẹ̀ gangan, jẹ́ kí n mọ̀?
Tí ẹ kọ́ guess, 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 guess.
Ẹ bọ̀dá Ṣínà tó wà l'Amẹ́ríkà, wọ́n ti send owó sí ẹ.
No, that's not, that's not, that's not.
Ọ̀gá ẹ̀ san salary fún ẹ.
Salary kọ́. Guess what, guess what, guess what, guess what.
Ó dáa, kí ni nǹkan tó ṣe? Ta ló fún ẹ lówó?
Oh.
Ẹ́
Mission complete.
Kí ni ìtumọ̀ mission complete?
Baby, game àtijọ́ play láti jẹta. Ọ̀dọ̀ àti Bísí ni mo wà lẹ́ni. Like seriously, mo play ẹ̀ẹ̀kan tí mo play game yẹn báyìí, the mission yẹn kọ́ complete. Good luck wà nílé wọn yẹn o. Ẹ̀ẹ̀kan ṣoṣo ni mo play ẹ̀ tá àbádẹ́ ti ń play ní báyìí.
Ọ̀rẹ́. Ọ̀rẹ́.
Ẹ́.
Mi ò mọ̀ pé báyìí ló ṣe rí.
Bí ti báwo?
Ọ̀rẹ́, ó sọ fún mi. Èmi ò mọ̀ pé kíní ti dé sí ẹ.
Lọ́nà wo?
Òun náà gbọ́ bó ṣe sọ̀rọ̀ ńsìn. Ó pariwo wọlé wọlé, ó ní good news, good news, good news. Ìgbà tó máa fi parí ẹ̀ sìn, ó lọ sọ́dọ̀ àwọn àǹtí Bísí. Ó lọ síbẹ̀, ó ní good luck wà lọ́dọ̀ wọn lọ́hùn. Kò sí Jonathan bíbá ẹ̀. Good luck wà lọ́dọ̀ wọn lọ́hùn. Bọ̀dá Ṣínà tó wà l'Amẹ́ríkà, wọn send owó. Good luck wà lọ́dọ̀ wọn lọ́hùn. Ọ̀gá ò send salary tiẹ̀. Gbogbo kan tó wà nílẹ̀ yìí wo orí rà rárá bí. Ẹ́ ó gbọ́ pé ìjọba ti fún wa ní another 14 days ni. Owó ilé wa mẹ́ta máa san àti ìrìmọ̀ bá ti fẹ́ sí yẹn. Oúnjẹ ti tán nulẹ̀, ìyẹn ò tó rò. Ó jẹ́ ti dáa bó ṣe sọ yìí. Sórí láti sìn lọ, láti sìn báyìí lọ, bó ṣe sọ fún ẹ tí 14 days ìjọba fún wa máa fi pé, game yẹn ni wàá máa jẹ. Yes, game ni wàá máa jẹ. Ṣèwọ́n sáà ti complete nǹkan, so wàá lè tún bọ́ síbòmíì tó ti yẹ. Òní ronú, o mọ nǹkan tí ó kàn tó fẹ́ máa rò.
Níbo ló wá ń lọ? Níbo ló ń lọ now? Just ordinary game. Àbí nǹkan mi wà tó ń bínú tẹ́tẹ́lẹ̀ kí n tó dé ni? Kí máa play game mi lọ́jà rí.